Ọ̀rọ̀ tí a bẹ̀rẹ̀ lórí àwọn tí wọ́n lọ pa tọkọtaya tọmọ ní àfẹ̀mọ́júmọ́ ọjọ́ 1 oṣù 1 nílùú Abẹ́òkúta, ẹ̀rí pa àjọ bẹ̀rẹ̀ lórí ètò náà ni. Ta ló yé gbé, ta ló yé gbé gan ńgbà yẹn prodigiously ó gbé, torí mo tún fẹ́yàn sábẹ́òkúta, mo fẹ́yàn sí police station, wọ́n pè sórí ètò tí wọ́n ń sọ bó ṣe ń lọ nígbà náà. Àmọ́ tí mo fi sí i lábẹ́ ni pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọwọ́ tẹ àwọn amòòkùnṣìkà. Kò kí ń ṣe ìtàn mọ́, kò ń ṣe story mọ́ wípé ọwọ́ ti tẹ àwọn amòòkùnṣìkà. Gbogbo bá a ṣe ń rò ó lọ́tún ló sì ń gbà yẹn pé wọ́n ṣe lè rí ẹnìkan mú, ẹni tán mú náà suspect ni wọ́n sì ń pè wọ́n tí ì sure, yes, but wọ́n fi ọ̀rọ̀ lọ́nú kí wọ́n mọ̀ bóyá ó mọ̀ ń pa ẹ̀ àbí ó mọ̀ ń pa ẹ̀. Ibi wọ́n ti ń fọ̀rọ̀ lọ́nú lọ́wọ́, wọn tí ì sure bóyá ó lè mọ̀ ń pa ẹ̀. Ah, driver tán ti jọ wà láti 2018, kò possible. Ah, wọ́n ti láti tọ́ 2018 ló ti ń ṣiṣẹ́ fún wọn náà, kò lè ṣeé ṣe, kò lè mọ̀ nǹkan kan pa ẹ̀. Àṣẹ́bìtì ò pera, ara alẹ́ ẹni ní í ṣe ni. Ìgbà wọn ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́ ń gbà yẹn, àfi wẹ̀jẹ́ ẹni lẹ́kan bá múdi lọlẹ̀ ńgbà náà. Rọ ewúrẹ́ ikú sọ aláròbọ̀ ọ lè kú síbí. Wọ́n gbé lọ hospital. Ìgbà tán tún gbé lọ hospital, mo tún mú wá lórí ètò Ta ló yé ńgbà náà pé ó tọ̀ ẹ̀ dẹ́bà tí wọ́n mú o, ó ti fẹ́ kú, wọ́n ti gbé lọ hospital o, àmọ́ fẹ̀rẹ̀ kílẹ̀ ò mọ ọjọ́ kejì, nǹkan ti ṣẹlẹ̀ o, dẹ́bà ti pòórá lọ hospital. Kò sí ní tà sọ̀tàn gbà náà. Ẹ ṣáṣtàgà fúrulẹ̀, èmi náà ti ṣe tèmi, àní ọwọ́ ti kọ́wọ́ ní jàre. A sì ń rò pé torí pé CBN auditor lẹ́ni ní CBN láti jẹ́ pé bóyá ó ti ṣe, bóyá ó ń ṣe àwọn iṣẹ́ auditing nǹkan lọ́wọ́ ẹni wọn ò fẹ́ kó kí wọ́n á ní ṣéyàwó rẹ̀ náà, wọ́n á tún sọ auditor ní CBN ni wọ́n ṣe lè pàyàwó sọmọ ń ṣe editing ẹ̀, ó ń ṣe auditor ni, ṣé wọ́n ṣe lè pọ́ mọ́ ẹ̀yìn tó jẹ́ ká tún yiri ẹ̀ wò pé ó lè má jẹ́ tiṣẹ́ o. Dẹ́bà tí wọ́n ń sọ, tí wọ́n ń fọ̀rọ̀ lọ́nú wò tó sá lọ, ṣó wá lè jẹ́ òun ṣá? Bó bá tiẹ̀ bí ó bá jẹ́ òun, yóò jìnnà díẹ̀ o. À ń rò bẹ́ẹ̀ pé kò lè possible, àbí torí pé wọ́n dà mọ̀ nínú ibẹ̀ yẹn, àbí torí ẹ̀ ni wọ́n ṣe wá kun gbogbo léńgbà tí wọ́n pa wọ́n tán. Sẹ́yìn pé gbogbo èèyàn là ń jọ ń yiri wò. Dẹ́bà tó sá lọ, ọwọ́ bá padà. Ọjọ́ 21 ní oṣù kìíní lọ́wọ́ bá. Wọ́n wá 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 wá. Ẹ gbọ́ tí ọ̀gá ọlọ́pàá tó sọ̀rọ̀ ńjọ́ yẹn tó sọ, ó ní pé ibi táwọn ti ń ṣe investigation wọn, pé ibẹ̀ làwọn àwọn ti wá dé sẹ́yìn, àwọn ti wá dé Ìbàdàn, àwọn tó ti padà wá sí Abẹ́òkúta, but eventually Abẹ́òkúta wọ́n ti mú o. Tẹ́ bá mọ ibì kan tí wọ́n ń pè ní area kan tí wọ́n ń pè ní Alọ́gi, tẹ́ bá kọjá ọba ń tòkò, tẹ́ wọnú Abẹ́òkúta bọ̀, ibì kan tí wọ́n ń pè ní Alọ́gi, area yẹn ni wọ́n ti mú. Ìgbà tó fà sàpà tẹnujẹ́wọ́ tí ẹni àtọ́mọ̀ pé ibẹ̀ wọ́n ti mú o. Mò ń update wa ibi tá a bá ní àjòdè ni o. Ìgbà tí wọ́n mú, wọ́n mú pẹ̀lú ọmọbìnrin tó pè ń yàwó ẹ̀. Inú ọ̀rọ̀ tí wọ́n ń sọ ló ti jẹ jáde pé ọmọbìnrin yẹn ló ń ṣe forerunner àbí front runner fún látìgbà tó ti sá kúrò lọ́sípítù. Ọmọbìnrin yẹn ló wá ilé míì tán relocate sí tán jọ ń gbé. Ọmọbìnrin yẹn ló máa ń ránṣẹ́ ẹ lọ ra kinní wá, lọ ra sìgá wá, lọ ra epo wá, lọ ra kinní kan wá. Ǹjẹ́ wọ́n ń kọ́ ẹnìkan kan ò mọ̀ pé wà ń bẹ̀? Ó lóun ò yọjú ta. Ó lóun ò yọjú ta. Àbápọ̀mọbìnrin lè má mọ nǹkan kan nínú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lóòótọ́, àmọ́ kí ni irú excuse tó fún obìnrin òun tí ò fi yọjú ta, tó fi di pé ọmọbìnrin ló ń yọjú ta, tó ń wò ta sẹ́yìn ò sí ń ta sẹ́nìkan kan ò wá? Ẹ́ kí ni? Mi ò preempt ẹjọ́ o, rárá o, èmi kàn ń sọ bọ́pọlọ mi ṣe gbé ni o. Kí ni ó lè jẹ́ pé ọmọbìnrin yẹn mọ̀ ń pa ẹ̀? Àwọn ọlọ́pàá làwọn lọ bá màmá ẹ̀ náà, wọ́n lọ bá màmá Lẹ́kan, wọ́n lọ bá màmá Lẹ́kan. Màmá Lẹ́kan ní ọmọ òun, ọmọ ò ṣe, kò mọ bí kankan, kò ṣe nǹkan kan o, kò mọ gbá o, kò máa wọ o. Àmọ́ ta ni bá fọ̀bẹ tó nù jẹ́ su? Ìsàlẹ̀ ọ̀rọ̀ mò ń wò ó. Lẹ́kan náwó yàtà yòtò, Ẹnìkan kan ò fura bó ló ti rówó. Ahmed náwó yàtà yòtò, ẹnìkan kan ò fura. Ndakimu kọ́ nìkẹta ń jẹ́ Ibrahim ni Akimu miri ó nínú kò dákìmù o. Ibrahim Waheed, Waheed àmẹ́tẹ̀ẹ̀ta Lẹ́kan Adékànbí ní Lẹ́kan tí mò ń sọ tó jẹ́ dẹ́rẹ́bà wọn. Ahmed Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́tọ́lá òní tí jẹ́ àkámọ́, òní Ahmed tí ó sì kejì. Ó ṣàlàyé ńjọ́ náà, ṣe a sì lè bẹ̀rẹ̀ kó tún má ṣàlàyé kankan mọ́. Ẹ jẹ́ ká máa bá a lọ níbi tá a bá dé. Mò ń update wa ibi tá a bá dé toró jẹ́wọ́. Àmọ́ nǹkan kan tó sọ tí mo fẹ́ ká kọ́kọ́ kọ́ lé lórí nìyí, kò bọ́pọlọ dání o, pé nítorí rẹ̀ kó wá lọ pa èèyàn bọ́n ṣe pààyàn yẹn o, kò mọ́pọlọ dání. Àmọ́ ohun tó sọ ni pé 2018 lòun ti gbaṣẹ́ lọ́dọ̀ àwọn Fatinoye. Láti 2018 ló lóun ti gbaṣẹ́ lọ́dọ̀ àwọn Fatinoye. Ó ní wọ́n ń fún un ní 25,000. Oníṣẹ́ dẹ́bà ló ń gbà, pé dẹ́bà ló ń jẹ́ nínú ilé. Ó ní ṣùgbọ́n gbogbo house chores míì.
Tí mo dé, tí mo wà ní Abẹ́òkúta, so àwọn ilé, so wọ́n travel, so wọ́n wà ní Abẹ́òkúta.
Sẹ́yìn òbí ni ó yẹ kẹ́ bí nà pé tó ṣe sórí regret àbí regret.
Ìgbà tí mo Tí mo
Sẹ́yìn òbí ni ó yẹ kẹ́ bí nà pé tó ṣe sórí regret àbí regret.
ìgbà tí mo Tí mo dé, tí mo wà ní Abẹ́òkúta, so àwọn ilé, so wọ́n travel, so wọ́n wà ní Abẹ́òkúta.
Ìkejì Sunday Òṣùwọ̀ ni níjọ́.
Òfin wọn kọ́ rí 40,000, 4 5. Owó ọ̀tá Kofi náà mo fún. Kofi mo fún ní 4 5 yẹn tó lọ gbé wọn tó lọ, kò lè lọ́ta yẹn àti kó lọ́ta bọ̀, kò rà, ó kọ̀ náwó ni. So bàtà délé yẹn, àwọlé, so tọ́ mọ́ mi dé, so tọ́ daddy ṣòwò sí wa, so òun ló kọ́ rẹ̀.
Báwo ni ìgbésẹ̀ mọ́lẹ̀ àlàyé tó ṣe fún wọn mọ́lẹ̀?
So ìgbà tí ta débẹ̀, wọ́n fún wa lówó, tí daddy fún wa lówó, tó send 102 sí mi, so 102,000.
Báwo ni ẹ send owó?
Owó account òun lọ́kọ́ fẹ́ send ẹ̀ sí account àkámọ́ kúdà account ìgbà tí wọ́n rí. So wọ́n ta ló tún ní account, wọ́n á pa account number.
Ẹ ṣẹ́ tí wọ́n ní tí wọ́n fi sọ pé àwọn máa send owó.
Ìgbà tó dé.
Báwo, kí lẹ ṣe fún wọn fún iṣẹ́ tó wọ́n sọ owó àgbà?
Ṣé A ní gbàrà wa débi àpáyín, owó la fẹ́ gbà tó kọ́ fún wa lówó.
Kí ni nǹkan tó ṣe fún wọn?
Wọ́n dẹ̀ náà wọ́n ti gbọ́. Wọ́n dẹ̀ fún wa ní ọkọ̀ fún wa 102, ìgbà tó yẹn padà ṣe 1 million, wá jẹ́ 100.
Àwọn tó pẹ̀tọ̀ pé wọ́n kọ́ ṣe 200.
Tẹ bá print sí account mi, account yẹn wá print sí account, wọ́n á ṣàrí gbogbo ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á rí iye tí wọ́n ṣe, iye tí wọ́n ṣe ń bẹ̀ ẹ̀hẹ́n. So bàtọ́ dẹ̀ ṣe owó yẹn, ta gbowó yẹn, so I decide pé bí ká máa lọ. Òun wá pè mí sẹ́yìn pé account tó ṣe owó yẹn sí, pé account ẹni o, pé wàhálà ti wà o. Mo ní kí ló yẹ ká ṣe sí i? Wọ́n á ní àgbẹ̀ ni àti ká pa àwọn ní àyọ̀ o, àti pa àwọn o, pé owó yẹn a máa gbà ìyá jẹ́ pé kó má wọ̀ pé wọn ẹ̀kọ́ tó block account yẹn máa gbowó yẹn, pé tó bá pa àkàmọ́ lọ ṣòwò sí náà bí ṣé kò ní gbà ní àgbẹ̀jáde. So ibẹ̀ tí wàhálà ti wà nìyẹn. So ó yà ní ká mọ́ mi síta, òun kò fi ní ká mọ́ mi síta, àyà mọ́ síta, ibẹ̀ ló ti lọ mọ́ bẹ́ẹ̀ òun ta rí faranda. So òun ti lọ mọ́ bẹ́ẹ̀, òun ló rẹ́ wọn lọ́rùn, òun kò fi ló rẹ́ wọn lọ́rùn. So ẹ wá ní ká mọ́ wọlé padà, so ó gún mọ́ mi lọ́rùn, ẹ ó dẹ̀wọ̀n kò sáà máa nílé kò fi eléyìí gan tó mú àdàdà nínú gan ìyẹn ọmọ yìí tó mú àdàdà ní kò fi àdá kan ẹnì kankan. So gbàdúrà dẹ̀ ṣe tí ó ṣe tinú ẹ̀ tó sì fẹ́ inú ẹ̀ tán, kò pẹ́ lọ́wọ́ ọmọ ẹ dé, àtàwọn ọmọ ẹ dé, àmú ọmọ ilẹ̀ asokùn mọ́ wọn lẹ́sẹ̀ àtọwọ́ àtẹsẹ̀. Àwọn ní kí asokùn mọ́ wọn lọ́wọ́ àtẹsẹ̀, ó ṣàní ká dúró, bàtà dúró. So àwọn méjì wá wọ́ wọn lọ sókè nínú yàrá.
Lóye èèyàn wọn lọ sókè inú yàrá àwọn méjì. So wọ́n á bẹ̀rẹ̀ pé ṣe petrol wa, ṣe petrol wa. Mo wá ní kó wá lọ wo ibi petrol, ó ṣàgbé petrol orí 50 litre gbé òun ìyẹn Kofi. So ṣáà ní ká drive ọmọ yẹn pé ká kó wọn sẹ́yìn boot, pé ká kó wọn síta, padà kó wọn síta. So ó wá wẹ̀ tìǹbù ilé fúnra rẹ̀, òun ló sọná sínú ilé fúnra rẹ̀. So ìta làwọn wà ní mọ́tò mi àti àkámọ́ bàtà drive lọ. Irọ́, òun ló gbẹ̀yìn sínú ilé. Kofi, òun ló gbẹ̀yìn sínú ilé. So bàtà dé, ta drive síta, ta drive lọ tó ti gate pé àwọn ní petrol tó dà sílẹ̀, kí ló fi ṣó fi pa wọn lára yẹn? Ó ní kò lè yé mi, kí n má worry. So àṣà drive lọ, bàtà dódò bíórì. So ó ní kí n dúró. Bàtà mo dúró, ó ṣí boot, ó wash torí pé àwọn mọ́tò ń tọ́nà. So wọ́n á ní ká máa lọ sọ́nà bá dá àádọ́nà bá dá yẹn. Ó ṣí boot, ó jọ ẹ sódò àwọn méjì.
Látòrí bridge?
Àwọn méjì ẹ.
Ó dà wọn sódò.
Ẹ so wọ́n á ní ká máa drive, á lọ park sí Òkè Àtà. Bàtà park síbẹ̀.
Nígbà tẹ sọ wọn sódò, wọn tú ẹ tú okùn lẹ́sẹ̀ wọn?
Kọ́ tú wọn tú wọn kan.
Àtọwọ́ àtẹsẹ̀ rẹ̀ dì, ẹ wá sọ wọn sódò.
So bàtà dé, inú mọ́tò lèmi wà o, ọ̀nà kí mò ń máa wash pé ẹ. So bàtà dé Òkè Àtà, ta park. So later Ẹ ta lọ park mọ́tò sí.
Òkè Àtà.
So a padà sí
Ta ló ní bẹ́ẹ̀ park mọ́tò sí Òkè Àtà?
Inú street kan la kàn lọ park síbẹ̀. So bàtà park síbẹ̀ ẹ Kò sí òta àwọn tí lodge hotel tán mọ̀, Abiola rẹ̀ ló wà.
Tó tẹ̀lé lẹ́ńbẹ̀?
Ṣebí ọmọ bẹ̀rẹ̀ mi dé hotel yẹn. So bàtà dé, ta park sí street yẹn.
Lókè Àtà.
Ẹ so a kó àwọn fóònù tí wọ́n gbà, a kó àti 10,000 tó wà ní pọ́ọ̀sì daddy, a kó sí ₦10,000 tó wà ní pọ́ọ̀sì daddy, a kó sọ́wọ́. So àṣà àwọn bike tó ta òṣì, bàtà tó ta òṣì, àwọn taxi yẹn ló wá gbé wa dé hòtẹ́ẹ̀lì yẹn gangan. Àtọ́ gbé wa débẹ̀, a fún lówó. So bàtà fún lówó owó iṣẹ́, which is 2,000 ló gbà. So bóyá àyè wọnú hòtẹ́ẹ̀lì ni àwọn anówó wọn ti dìwò látànà, àwa sanwó mi 4,500. So I drop wọn síbi arrest, bàtà arrest ṣá. So kò pẹ́, wọn á níbi ń pa àwọn pé kí n fún wọn lówó, wọn fẹ́ jẹ, wọn á ní ká wá POS lọ, ká wá POS lọ. So mo ṣáà gba owó wọn.
Lọ́ndì one.
Ẹ mo ṣáà gba gbogbo owó wọn fún wọn, which is 550 lọ́gbà. 550,000 lọ́gbà.
Làwọn méjì gbà?
Bẹ́ẹ̀ ni. So èmi
200,000 ló fáwọn.
Irọ́ ló ń pa. 550,000 ni wọ́n gbà. So owó tèmi, owó tó kù tọ́ tèmi, 550 ló kù lákàntì mi. So 550 tèmi ṣá, 550 tèmi wà lákàntì mi. So Ìbàdàn ni mo ti lọ withdraw owó tèmi. Ìbàdàn mo ti lọ withdraw owó tèmi. So mummy wa àti ìyàwó mi ọmọ anything nípa ẹ̀, mo tó ṣẹlẹ̀ ọmọ anything nípa ẹ̀.
Ìgbà tó wá lọ withdraw, báwo ló wá rí ọmọ ní ìjọba?
Ọ̀dọ̀ ìyàwó mi ló ti mú mi bí tá a rent lé sí ní Alọ́ọ̀gì.
Wọ́n ti mú ẹ níjọ́ kejì?
Ìjọ.
Wọ́n kọ́ gbé lọ sí hospital?
Ẹ o.
Ní wọ́n mú ẹ lọ sí Ìbàrà, níbo wọ́n ti mú ẹ ní Ìbàrà?
Ilé housing ẹ.
Ọjọ́ ọdún yẹn, ọjọ́ kejì.
Ilé wọn náà ni.
Ilé wọn?
Ẹ.
Wọ́n ti wá mú ẹ?
Ẹ.
Òkè padà lọ síbẹ̀?
Ẹ.
Ok, wọ́n lọ síbẹ̀ níbẹ̀ nígbà tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Ìjọ kejì bọ́lá mo lè lọ́kàn fáwọn pé kí ni epo tó lè dá sínú ilé, bí kí ló torí àwọn ọlọ́pàá mi ẹ, àbúrò wọn ọlọ́pàá mi pé máa bọ̀, máa bọ̀, bí máa bọ̀, pé kí n wálé. Mo ṣáà lọ ṣáà. Ìgbà tí mo débẹ̀, mo wá wò pé kí ni ọ̀rọ̀. Ìgbà tí mo débẹ̀, bórí gbogbo ilé ti jóná. Ah, wọ́n rò pé ah, nǹkan tí bàbá yìí fi epo yẹn ṣẹlẹ̀ wá ní àṣìlẹ̀ kan ilé wọn á ní àwọn mú mi sí mọ́tò lọ́jọ́ wa mú lọ sí wọn ní ṣẹlẹ̀ kan lé léyìí. Àwọn ọlọ́pàá wa mú mi sí mọ́tò lọ́jọ́ wa mú lọ sí Ìbàrà. So ìgbà tí mo wá kúrò ní tí mo kúrò lé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, so ni mo wá rent ilé, mo lọ gbówó nìbàdàn. Hospital yẹn náà mo ti kúrò. Mo sá kúrò náà ni, mo sá kúrò ní.
Báwo ló sá kúrò?
Inú hospital ni mo ti sáré sáré jáde. Spirit tó wọnú mi tí mo sáré jáde inú hospital yẹn ni spirit wọnú, mo sáré jáde sẹ́.
Báwo ni ọ̀dọ́ rẹ̀ sílẹ̀ nǹkan torí ẹ̀?
Àwọn ọlọ́pàá, àwọn yìnbọn, wọ́n lé mi gan.
Wọ́n lé?
Ẹ, àwọn ọlọ́pàá wọ́n lé mi, wọ́n dẹ̀ yìnbọn yìnbọn yìnbọn, lé mi gan. So mo fi lọ́njọ́ yẹn bàbá mi wá lọ. So mo padà pé ẹ ò Kofi pé à pé ibo lẹ wà, mo ti sá lọ o, pé ibo lẹ wà o. Wọ́n ní àgbẹ̀ má pè mí o, pé wọ́n wọ ọlọ́tì mú àti gbọ́kọ́ ti mú wọ́n lọ́ ti mú. Àwọn Kofi oníbo lọ́tì bọ́ lọ́tì mú pé àti gbọ́kọ́ ti mú ẹ o, pé máa kó bá wa o, ọ̀gbẹ́ni máa lọ. Wọ́n ṣàpá fóònù ọ̀bẹ kọ́ mi wọ́n. So àkàmọ́ létà ló gbé lọ́ra lórí mọ́tò yẹn tó lọ tà.
Ní 100,000, ó ta body ní 30,000, ó ta engine 70,000. Àkàmọ́ ló padà gbé mọ́tò tó lọ ṣàtà, ó ta body ní 30, ó ta engine 70,000. Ohun tó sọ fún ọ̀gá láàárọ̀ yìí nìyẹn nílùú ayò. So èmi dẹ́ lọ, ìgbà tẹ́mi ti rí ọmọ, mo ti rò pé wọ́n ti lọ náà nìyẹn. Mo lè lọ gba owó mi tó kún 550 ní Ìbàdàn, ní Bank Access ní Ìbàdàn, 550 tó kún pátápátá mo gbà. Àti mo dẹ̀ náà, mo kọ́ lọ gba owó bẹ́ẹ̀ ni alọ́ọ̀gì mo sáwà ẹ̀. So àwa rent ilé báyìí, mo gbówó lé padà, wọ́n á rent ilé. Mo wá lé káàkiri ládùúgbò yẹn, mo ṣáà rent ilé síbẹ̀, èmi àti ìyàwó mi. So àkọ́jọ wà bẹ́ẹ̀. Ìyàwó mi mọ ohun tó ṣẹlẹ̀, àgbà tó ṣẹ̀ ń gbọ́ kò mọ tó ṣẹlẹ̀ dé mi.
Ok, ìwọ sọ wọn ní wọn kan ṣẹlẹ̀. Ìwọ sọ wọn.
Mi ń sọ nǹkan fún un pé bóyá lọ gbowó. Irọ́, mi ń sọ nǹkan pé àlọ́ bó lọ ọ̀gá lọ tó torí mi ní lọ́kàn pé mo fẹ́.
Ibo ló wá wà? Ibo sá lọ ní?
Ìyálọ́gì náà lọ ti.
Alọ́gì wọn lọ sá lọ sí Ìsẹ́yìn?
Irọ́ o, brọ́dà mi ló ń gbé Ìsẹ́yìn. Mi ń sálọ sẹ́yìn, brọ́dà mi ló ń gbé bẹ̀.
Wọ́n lọ sá lọ síbẹ̀?
Mi ń lọ dé, mi dé bẹ́ẹ̀ rí.
Kí ló wá, ibo ló wá sá lọ láti gbà yẹn?
Alọ́gì ń bì mo wà.
Alọ́gì Láti jẹ́ yẹn.
ẹ. Ẹ ibẹ̀ náà lọ ti mú mi.
Ṣé ò ń jáde rárá ni?
Mi ń bọ́sítà, ìyàwó mi máa ń ránṣẹ́.
Ìyàwó rẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló tó jáde, kò bẹ̀rẹ̀ pé kí ló tó lọ síbi iṣẹ́?
Èmi ti ròyìn, mo sọ fún un ni pé àwọn ọlọ́pàá ẹ pé àwọn mi sọ pé àwọn alálọ́ gbó lọ́kẹ́ pé àwọn kan lọ rọ́ọ̀bù ọ̀gá, pé wọ́n ti pa àwọn o, pé ọlọ́pàá dẹ̀ ń wá bí báyìí.
Ṣé ń fọkàn bá lọ bó ṣe ń lọ? Ah. Ẹ̀yàn bí ìgbín ní ìgbín, mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, mo lẹ́ni bí àwọn oníràhùn hè, wọ́n ti mọ ibi tí wọ́n ti ríra wọn mú. Lẹ́ẹ̀kan ti ṣàlàyé bó ṣe rìkúrútù àwọn tíìmù ẹ̀, ó sì ti sọ bí wọ́n ṣe dẹnu iṣẹ́, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ. Ẹ wá gbọ́ngbà tí Lámídì Ọ̀dẹ́lọ́lá, Ahmed Ọ̀dẹ́lọ́lá tí wọ́n ń pè ní Àkámọ́, lára àwọn méjì tó kó sòdì tí Lẹ́kan kó sòdì, ìgbà òun ló wá kúkú jọ̀nà náà tó ṣàlàyé bó ṣe rìn. Ẹ gbọ́ bó ṣe ṣàlàyé ẹ̀. Ṣéun Ọbalànà, dákun jẹ́ káwọn èèyàn orí o. Ṣe é ṣáà wà lórí Facebook ṣá? Ẹ̀yẹ máa tẹ̀lé bó ṣe ń lọ o. Mo fẹ́ ká fọgbọ́n yanú ìrìn àjò yìí o.
I'm 22 years.
Mo fẹ́ ká fọgbọ́n yan.
Mi ò gbé
Kò sí owó bá wọn lọ sí Ìṣọ́ òru tí wọ́n lọ níjọ́ yẹn.
Gèrè Rẹ́mọ mo ń gbé.
Ok.
So ẹ̀yin àti ẹlẹ́jọ́ wà ní ilé kí àwọn tọkọtaya tó dé?
Mo lọ Nawarudeen High School.
Tí kí wọ́n tó dé bolẹ̀ sá?
Nawarudeen High School.
Abẹ́òkúta bí yà?
Bẹ́ẹ̀ni.
Ok, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní
Ah.
Nínú ilé lókè. Ok, so báwo lẹ́yìn ọ̀rọ̀ yẹn ṣe wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀ nígbà táwọn?
Mo wálé fọdún. Mo wálé ọdún ni. So Lẹ́kan ni mo wá pàdé. Ó wá sọ fún mi pé àjọ fẹ́ lọ ibì kan. Èmi àti eré ìdájọ́ ń sọ̀rọ̀. So ó wá ní ẹ̀sà lé Kofi lélẹ̀, òun ni mo mọ̀. So ó wá ní nígbà tí mo wá sáré sí Abẹ́òkúta, mo wá rí òun, á jọ rí òun àti Wọ́n á jọ rí òun méjì papọ̀, òun àti Lẹ́kan.
Sí tọkọtaya yẹn? Lẹ́kọ̀ọ́ kọ́kọ́ yọjú sí wọn.
So Lẹ́kan ló wá sọ pé àjọ fẹ́ ṣe nǹkan kan. Wọ́n wá ní kí nìyẹn? Ó wá sọ pé ọ̀gá òun kan, àjọ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, á bá òun gbowó lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti wọnú yàrá wọn.
So àwa ní àjọ fẹ́ lọ sí, wọ́n ní àjọ fẹ́ lọ sọ́dọ̀ ọ̀gá òun ká gbowó lọ́wọ́ ẹ̀. So báyìí dé, ó wá ní, so ó wá ní kájọ dé ibẹ̀, ń pé òun ní ámà lọ́wọ́ pẹ̀lú òkun, ń pé ká lọ.
Sọ̀rọ̀ náà.
Ó ní ká lọ. Ẹ̀sà òun gbẹ́ngbẹ́ mi, ẹjọ́ ń tọrọ lọ, òun gbẹ́ngbẹ́ mi gan. So ó wá ní ń pé kájọ lọ sí ibẹ̀ ká lọ gbowó lọ́hùn. So báyìí gbé wá àṣàṣà àjọpọ̀, ó ní kí mo fẹ́ mu, mo ní màá mu trophy. Ó wá ra trophy fún mi. So ó wá rí kájọ lọ nígbà mo ra trophy fún mi, bí kí n má worry o, nípa máa gbowó lọ́wọ́ wọn. So òun àtẹ́lẹ̀ ọ ti jọ reason ọ̀rọ̀ yẹn kémi tó dé láti travel.
Nígbà tí mo dé ló wá involve mi sí pé ká jọ ṣe. Kì mo wá ní kò sí wàhálà. Ẹ́ ìgbà tá a débẹ̀, a wọlé ni, òun ló ṣílẹ̀kùn, Lẹ́kan ló ṣílẹ̀kùn nǹkan bí around 11, 12. So ó wá ṣílẹ̀kùn, bóyá ṣílẹ̀kùn, àwa wọlé. Ajá ńlá kan wà nílé wọn. Lẹ́kan ló wá mú ajá yẹn lọ sínú cage. Àwa wọlé. So àwa wọlé sínú inú ilé wọn, wá sínú ilé wọn, ibẹ̀ la wà tó fi dé wá bá wa. So nígbà tó wá dé wá bá wa, so nígbà tó dé wá bá wa ń bẹ̀, Lẹ́kan wá gbàgbọ́n lọ́wọ́ Kofi, ló wá súnmọ́ wọn. Bọ́ ìwọlé báyìí, ó fìbọn control wọn gbé kọ́ dọ̀bálẹ̀. So bọ́ ìdọ̀bálẹ̀, so bọ́ ìdọ̀bálẹ̀, ó wá brace, ó wá lọ súnmọ́ bàbá yẹn, ó wá ní ṣé mo ní account number. Ó béèrè lọ́wọ́ bàbá yẹn ń pé kọ́ fún wa lówó. Bàbá yẹn ní òun ò ní owó nílé, ń gbé wọ̀ ká mú account number bá. So mo wá mú account number tèmi lẹ̀. So wá try ẹ̀, kò wá lọ. So wá mú account number tó lọ tiẹ̀ lọ. So wá padà lọ, àwa ṣe ọkọ̀ ṣe 200,000, 200,000. Later wọ́n ti wá ṣe 1 million, 1.2. So bọ́ọ̀ ṣe 1.2 yẹn, ó wá padà lọ bá ìyá yẹn ń gbé kọ́ bá ìyún daddy wọn sọ̀rọ̀ pé kọ́ fún wa lówó dáadáa. So ibi tó ti ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, bóyá mama nìyẹn, ó jà fọ́ mọ́ ìyá yẹn lórí, ìyá yẹn fi kú. So ó wá ní èyí wá sọ fún pé kílẹ̀ tó fi máa ṣe bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè jà. Wá ní ó ti rí ojú òun gbé tọ́ ẹ lójú. Ó wá ní ó ti rí ojú òun, ó ní ó ti rí ojú òun.
Ọ̀gá ẹ̀kọ́ fóònù náà.
So bóyá lójú òun, bóyá ó sọ pé lójú òun, ó wá ní kó pa bàbá yẹn náà.
Ẹ dúbú wọn ni ẹ náà fọwọ́ dúbú wọn.
Kofi ló fi eléyìí, ló fi ọ̀bẹ ló fi dú bàbá yẹn. So èmi àti ẹ̀ wá lọ kó, àwa kó òkú wọn lọ sókè.
Èló ló kàn wọ́n? Èló ní wọ́n nánú ẹ̀?
Gbogbo ilẹ̀ ẹlẹ́bẹ̀ẹ́ wa kún fẹ́ jẹ́.
Wọ́n bá lè ṣe pé.
Ó wá mú, ó wá lọ mú mobi stick, ó fi ń clean ẹ̀. Ibi tó ti ń clean ẹ̀ lọ́wọ́ ni àwọn ọmọ ti dé. Nígbà tó àwọn ọmọ yẹn wá dé nsìn, àmọ́ ní àwọn ọmọ ti dé pé ká máa lọ.
200,000 tiẹ̀ wà.
Ṣùgbọ́n àwọn ṣe dé nsìn, àwa ti ayé tilẹ̀kùn main entrance. So àwa lọ gba kitchen wọlé. Bẹ́ẹ̀ wọ́n gba kitchen wọlé, èmi àti Kofi àwa lọ bá wọn.
Wọ́n lọ fọ mọ́tò lọ síbi.
Àwa brace wọn gbé kọ́ dọ̀bálẹ̀. Ṣùgbọ́n ìdọ̀bálẹ̀ nìyẹn, ìdọ̀bálẹ̀, àwa so wọn lọ́wọ́, a so ọwọ́ wọn. So àwa lọ kó wọn sínú boot. So àwa ní ká máa lọ, ká máa lọ. Wá ní gbogbo ilé yẹn òun máa sún.
Báwo làwọn ọlọ́pàá ṣe mú?
Lẹ́kan ní òun máa sun gbogbo ilé yẹn nígbà sódà tí wọ́n ní mọ̀ pé àwa la wá síbẹ̀. So bóyá sun, bóyá lọ gbé petrol nìyẹn, àwọn tó ti lọ gbé petrol, Bóyá gbé petrol, ó dà sí gbogbo inú ilé.
Báwo ni nǹkan tó ṣe?
Wọ́n wá lighter káàkiri.
Ó tó gbà tó ti ń pààyàn.
Lighter wáyé lighter, mo á ní kókó gbé mọ́tò yẹn jáde náà.
Kọ́ọ̀tù ẹgbẹ́ ẹ̀ kọ́ọ̀tù ẹ̀.
Mọ́tò tá gbé àwọn ọmọ yẹn sí.
So ta ló pa wọ́n nù yín? Ṣé wọ́n ló dún?
Báyìí gbé wọn jáde.
Ṣé wọ́n ló dún ni àbí?
Ẹ gbọ́, Ibrahim Adeniyi tó yẹ wọ́n ń pè ń Kofi kéde, wọ́n ti rí wọn o. Ìjọ Thursday tó kọjá ni wọ́n tó rí wọn o. Ògèrè ń bẹ̀ yẹn, ah, Waheed Adeniyi, ògèrè ń bẹ̀ yẹn ni wọ́n ti rí Waheed àti Ahmed mú o. Owó tí wọ́n ti ní lọ́wọ́ òun, wọ́n ń jayé ń bẹ̀. Àwọn ọmọ wọ̀ wọ́n bí olówó ń bi tán wà ní ògèrè ń bẹ̀ tán ti ń jayé. Ah. Ìyàwó lẹ́kan náà máa wò bí olówó, owó wà lọ́wọ́ ẹ̀ ti ná, ó sì lóun ò mọ bó ló ti rówó. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní tí bẹ́ńtà tí mò ń sọ nípa olówó náwó ẹ̀yìn pa agbádá yìí pé dàṣàjẹ́ dàbí eléyìí, oníkùn ló má kà á jẹun ló mẹnu pálá. Eléyìí ń ló lè explain bó ló ti rówó tó ń ná. Ntó bá sì sọ ta nìkan lẹ́ẹ̀ mọ̀, èyí tí ń bẹ́ ń kùn rẹ̀ ńkọ́. Ẹ̀jẹ̀ agbọ́n tí Wàhídì náà ní sọ, Kofi oníbọn, ẹ̀jẹ̀ agbọ́n tó ní sọ.
Bí sì yà mọ́lẹ̀ àwọn àwájú bàbá yẹn tó bá ṣe máa di bàbá yẹn.
Ta ló mú bọ̀ dání? Wọ́n ló mú bọ̀ dání. Níbo ti rí ìbọn? Níbo ló ti rí ìbọn?
Ìbọn fóòmù ni.
Ẹ́?
Ìbọn fóòmù ni.
Ìbọn.
Fúrọ̀.
Fúrọ̀. Àwọn fúrọ̀mù wo?
Fúrọ̀mù ayé.
Ayé. Ṣáyé ni wọ́n? Ok. Branch bo? Alábẹ́òkúta bí àbí ní ibo?
Side Abiola Way.
Abiola Way. Ok.
Base ìyá mọ́lẹ̀, àwọn àwádìí bàbá yẹn. So bá ṣe máa.
Níbo ló ti rí ìbọn?
Ìbọn fúrọ̀mù ni.
Ẹ́?
Ìbọn fúrọ̀mù ni.
Ìbọn?
Fúrọ̀.
Fúrọ̀. Àwọn fúrọ̀mù wo?
Fúrọ̀mù ayé.
Ayé. Ṣáyé ni wọ́n? Ok. Branch bo? Alábẹ́òkúta bí àbí ní ibo?
Side Abiola Way.
Abiola Way. Ok. Ìyá, mo ń gbọ́ ẹ. Mo ń gbọ́ ẹ.
So.
Má sọ̀rọ̀ náà, mo ń gbọ́ ẹ.
So a kò bẹ́ẹ̀ sùn mọ́lẹ̀ ni. Báyọ̀ máa bẹ́ẹ̀ sùn mọ́lẹ̀. So bàbá yẹn ṣáà gba account number eléyìí. So transfer yẹn ò lọ sórí account number. Kò orí fóònù kò bá transfer yẹn ṣe ti lọ. Orí fóònù kò bá ni transfer yẹn ti lọ.
Ok.
So àkọ́ bí transfer yẹn ṣe wá lọ lórí fóònù kò bá yẹn. So 1 million 2.
1 million 2. Ok, ìgbà tí wọ́n gbọ́ owó yẹn tó, kí ló wá ṣẹlẹ̀?
So ó kọ́ fọ àmọ́ àmọ́ ya ẹ lórí ni.
Ẹ́?
Ó kọ́ fọ, ó fọ àmọ́ àmọ́ ya ẹ lórí.
Afọ́ ọmọ ìyá lórí. Ok. Tẹ mọ́mọ́ dání ni?
Òun ló mú àmọ́ dání.
Ta ló mọ́mọ́ dání?
Korobá.
Korobá. Gbórí sókè, gbórí sókè. Ìyá, mọ̀ ń gbọ́ ẹ.
So òun ló mú àmọ́ dání.
Ok.
So
tó mọ́mọ́ dání tó wá fáwọn ọmọ ìyá yẹn lórí, ìyá yẹn wá kú àbí? Ok.
So ìwà pàwà fún pé báwo ló ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀, pé nǹkan tó ní ká wá ṣe nígbà ẹ̀kọ́ ilé náà, pé nǹkan tó ní ká wá ṣe nígbà ẹ̀kọ́ ilé yìí. So ìbá gún bàbá yẹn lọ́rùn. So bí Èmi mo gún wọn lọ́rùn.
Àwọn ojú bàbá lọ́rùn? Ok, pẹ̀lú ọ̀bẹ?
So Arú nínú ilé yẹn.
Ẹ mọ́ ọ̀bẹ dání àbí? Ok.
Bí wọ́n bá gbọ́, so ọ̀pá ò pé wọ́n wá ní pé ilé yẹn ti dọ̀tí, pé òun ò lè fi ilé yẹn lẹ̀, ó wá mú òkú lẹ̀.
Ẹ ṣé ilé ìta lẹ ti pa wọn àbí nínú ilé lókè?
Ìsàlẹ̀ ni. Ìsàlẹ̀.
Níta, nínú compound?
Inú sitting room.
Sitting room. Ok.
So ó ṣe kó wọn gòkè ni.
Ó ṣe ẹkú ọ̀gùnkè?
Ọkọ̀ Ó kó wọn gòkè ni.
Ṣé after tẹ pa wọn lẹ kó ọ̀gùnkè ni? Ní sitting room.
Bóyá kó wọn gòkè ni wá ní pé torí pé pé kọ́ má làwọ̀ pé security wọn bí àwọn kankan. So òun ló fi lọ gbé petrol sálẹ̀, ó kó da petrol sọ lára. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ti dé gbà yẹn.
Ok.
So àti kọ́ ọmọ ẹsẹ̀ boot gbà yẹn. So ọmọ ẹ̀ ti wà lẹ́yìn boot, òun ti wa mọ́tò jáde.
Ibo wá ni mọ́tò yẹn wà?
Ẹ wà wọn alágbára bí wọ́n ti ń ṣubú, ó ṣe bí ẹni tí yóò sọ lọ́rùn rárá. Ọmọ ẹrú gẹ̀ẹ́sì. Ẹ wà wọn alágbára bí wọ́n ti ń ṣubú, ó ṣe bí ẹni tí yóò sọ lọ́rùn rárá. Ọmọ ẹrú gẹ̀ẹ́sì. Ẹ wà wọn alágbára bí wọ́n ti ń ṣubú, ó ṣe ayé rè lóde. Ayé rè lóde. Ayé rè, ayé rè lóde. Ayé rè, ayé yìí, ayé yìí bìrìbìrì ó lọ ìgbà yìí àkókò.
Ibi ayé ń lọ, ibi ayé ń lọ, ibi ayé ń lọ, kò sẹ́ni tó mọ̀. Ìrìn àjò ayé ó yọ lọ́hùn ọba. Ẹ fìdí balẹ̀ kẹ́ẹ̀kọ́ mọ́ lórí ètò Ibi Ayé ń Lọ. Ọ̀jọ̀gbọ́n Adésóyè Ọmọtọ́ṣọ́ ńlá tọkùn wèé.
Mi ò lè dá adìẹ dú lọ́rùn. Abẹ́ ẹ̀gbọ́n tó máa ń sọ ọmọ kékeré. Ọlọ́run ló ń dú bàbá lọ́rùn. Ó dú mọtí-mílíọ̀nìà. Ẹ mọ̀, àṣé lóòótọ́ ìjọ tá a bá kú làádèrè èèyàn òsùn àlà. Mọtí ẹ lọ́wọ́ tí ò ṣe é ṣàdédé súnmọ́. Olówó ṣé inú mọ́tò tó ti jáde ni àbínú kíni tó orú ojú wo ló fẹ́ fi wò olówó? Ó lóun ló ń du lọ́rùn, ó dú èèyàn lọ́rùn, kì í ṣẹran. Wọ́n sì dé táwọn ọmọ náwó. Ẹ rí i pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn gan-an.
Ó lẹ́gbìn tààràtààrà, ìsàlẹ̀ ọ̀rọ̀ mọ̀ lẹ́gbìn o. Ìrìn àjò àwọn tí wọ́n pa tí wọ́n sun ná lábẹ́òkúta, ẹbí Fátìlóyè tí wọ́n pa yá, wọ́n pa bàbá, wọ́n tún gbọ́mọ jù ó dò. Ẹ wo bọ́lọ̀ ń ṣe ṣiṣẹ́ o, torí pàṣírí bí wọ́n ṣe dọ́ọ̀bù tó, torí pàṣírí yẹn gbọ́dọ̀ tú. Eye wọ́n fò ó pé kí wọ́n pa àtọmọ ọ̀dọ̀ àtọmọ kí wọ́n tó gbé wọn jù sódò. Iye wọn gbọ́dọ̀ fò ó torí pàṣírí gbọ́dọ̀ tú. Ẹnìkan gbọ́dọ̀, there must be a living witness. Ẹnìkan gbọ́dọ̀ wà lára gbogbo àwọn tí kìíní yẹn sojú wọn ń bẹ̀, tó lè jẹ́ bí ẹlẹ́rìí, tó lè tọ́ka, tó lè mọ àwọn wo ló ṣiṣẹ́ yẹn. Lójú tiwọn, wọ́n ti dà wọ́n sódò. Wọ́n gbà pé àwọn méjèèjì náà ti kú, kò sí bí wọ́n ṣe lè rí àwọn mú mọ́. Wọ́n gbà pé wọ́n ti ṣiṣẹ́ àṣepé. Wọ́n gbé mọ́tò wọn lọ gbé pamọ́ sókè àtà. Wọ́n bẹ̀rẹ̀ sí bá fàájì ayé wọn lọ. Wọ́n ń pínwó ọwọ́ tí wọ́n gbà. Wọn ò tiẹ̀ ronú pé bóyá wọ́n tiẹ̀ tún lè trace account wo lowó tí wọ́n send lọ. Wọn ò rò rárá, torí in the course of investigation, àwọn ọlọ́pàá sì lè trace pé ok, account níbi tí wọ́n bá ti ń ṣe investigation, account Fátìlóyè, ìgbà wo lowó jáde nú ẹ̀? Wọ́n rí i pé ìgbà tí wọ́n pa wọ́n sí yẹn, òru January 1st ńlówó jáde nú ẹ̀. Account wo wá ló lọ? Wọ́n wá trace ẹ̀ lọ, wọ́n wá trace ẹ̀ lọ, wọ́n wá rí pókọ tó wà lórí account, Lẹ́kan Adékànbí ni. Ta ni Lẹ́kan Adékànbí? Dẹ́rẹ́bà wọn ni. Òkú tí wọ́n sin, ẹsẹ̀ rẹ̀ yọ ọ́ta náà. Àmọ́ torí pọ́nmọ́ ọ̀dọ̀ tí ìdájú gbọ́jọ́ kú kò núrìn àjò tó kọ láyé, ikú rẹ̀ ò tí ì tó. Okùn tí wọ́n rán wọn nínú odò tó wà, òun ráyè tún wàwẹ̀ jáde, òun ò bómi lọ. Ẹ̀yẹ́ tó jọ mọ wọn, òun kú sọ́dọ̀ ìjọ́ kejì wọn tó rókù. Àfẹnitọ́lọ́hún ò bá fẹ́ mú ṣá, torí pọ́lọ́hún fẹ́ mú wọn náà ni wọ́n ṣe sábà bí ibú.